Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Àpèkẹ́ Àdè ọmọ Adéyẹmí. Lórí ètò yín, ètò wa tá a mọ̀ sí ètò We Single Mother yìí náà ni. A wá gbé àlejò wa wá láti wá bá wa sọ nǹkan tí wọ́n mọ̀ nípa single mother, single father. Ẹ kú ìjókòó, sà.
Ẹ káàsán mà.
Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín fún àwọn ará.
Orúkọ tèmi ni Mr. Michael Ọlásùnkànmí láti ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, nílùú Gbọ̀ngàn, Olúfẹ́ Arọ̀gọ̀dẹ̀jà. So ọmọ yín náà ni. So òbí ni wá, a ò kí ń sáwọn àpòlẹ́kọ̀ọ́.
Ẹ rà sà.
Yes ma.
Ǹjẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ kí ni ìrírí yín gangan, kí ni nǹkan tó ń fa single mother, single father? Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ jẹ́ kí ẹ kàn bá wa ṣàlàyé nǹkan tó ń fà tó fi ń jẹ́ kí àwọn obìnrin tí wọ́n fi ń kọkọ wọn àbí tí àwọn ọkùnrin tí wọ́n fi ń kọ ìyàwó wọn. Kí ni nǹkan tẹ́yin rò pé bóyá ó lè fa nǹkan yìí?
Ẹ tí olóòtú, tí a bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó máa ń fa kinní yìí, ṣùgbọ́n Yorùbá sọ pé n tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ síbòmíì. N tó lè fà tí àwọn yìí fi túká, ó lè jẹ́ pé òun kọ́ ni ó fà tí àwọn bí fi túká. Ṣùgbọ́n ní pàtó, a mẹ́nu bà àwọn nǹkan díẹ̀ nínú àwọn nǹkan tí ó máa ń fà. Torí pé nígbà tí Ọlọ́run dá wa, Ọlọ́run dá wa ní takọtabo, kò dẹ̀ fẹ́ kí ọkọ tàbí ìyàwó, kò fẹ́ ká pín ká, ó ní ká máa gbé ní ìrẹ́pọ̀, pé ká jọ máa gbé papọ̀ ní ìrẹ́pọ̀ ní ètò Ọlọ́run. Ṣùgbọ́n tí èṣù bá ti ráàyè wọlé gẹ́rẹ́, tó bá ti ráàyè wọlé, tó wá jẹ́ pé ó gba ọ̀dọ̀ ọkọ wọlé, àfi kí ìyàwó ṣe sùúrù. Tí ó bá wá gba ọ̀dọ̀ ìyàwó wọlé, àfi kí ọkọ ṣe sùúrù. So lára àwọn nǹkan yìí ni pé ìkíní, àìní sùúrù. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi wà tí máa ń ṣẹlẹ̀ nígbà míì tó yẹ kí ènìyàn kó fi sùúrù gbé, pé lágbájá, ibi tó fi kíní sí ọ̀dà, kó lọ sọ pé sójú ẹ̀fọ́ tó lè mú kó bẹ́ẹ̀ ni. Tó ẹ̀ bá sọ́ra, inú ilé yẹn ò ní tò. At the end of the day, wọ́n máa túká. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí, téèyàn bá ti ní sùúrù, àìní sùúrù kọ́kọ́ máa ń fà á. Ìmíì tún ni pé ṣẹ́rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí à ń lò sí tó délé ayé, tí ọkọ àti ìyàwó náà bá fi sùúrù sí, ìpínyà lè dé láàrin wọn. So tí èèyàn báyìí ti jẹ́ tọkọ tìyàwó, Bíbélì jẹ́ kó yé wa pé ẹ ò kí ń ṣe méjì mọ́ bí kò ṣe ẹyọ kan. Ṣùgbọ́n tí ó bá jẹ́ pé tọkọ àtìyàwó yẹn tán bá ná sùúrù sí, bóyá orí ẹ̀rọ ìyàwó rẹ̀ sì orí message ẹnìkan, ó lè jẹ́ oníbàárà rẹ̀, ó lè jẹ́ kinní kan, ó lè máa kọ̀. So a ò ní máa sọ ìyàwó wa káàkiri pé ó mẹ́kọ̀ tàbí lókè. Ìyàwó náà kò ní ṣe kíni, kò ní sọ́kọ káàkiri, torí tí ìyàwó bá ti ń sọ́kọ káàkiri, wàhálà ń bọ̀. So láti bẹ̀ wọ́n lè pín ká. So ohun tó tó máa ń fà ni pé sẹ́rẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin gbà míì, wọn ò kí ń ní ìtẹríba. Eléyìí sì kọ́ mọ́, torí pé Yorùbá jẹ́ kó yé wa wípé ọ̀gá méjì ò lè sí nínú mọ́tò kan. So ọ̀gá méjì ò lè sí nínú mọ́tò kan. Tí mọ́tò bá ti ní ọ̀gá méjì, ọkọ̀ yẹn máa dànù. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí obìnrin ò bá ti ní ìtẹríba láwọn nǹkan tó yẹ kó ṣe kíni, kó fi sùúrù gbé ní ilé ọkọ, tó jẹ́ pé bóyá ọkọ yẹn náà ẹni tó máa ń bínú ni, at the end of the day, kò sí bọ́n sí ní túká, àfi tó bá jẹ́ pé ìdílé tí ó ṣe kíni, tí ó mọ Ọlọ́run. Èyí ò bá ṣẹ́ tó rí ní tó máa ń fà lọ́pọ̀lọpọ̀ ìgbà, tó bá jẹ́ pé bóyá àwọn ọkùnrin tàbí obìnrin tí ò mọ Ọlọ́run sìn, pé bákan jẹ́ kíní kan. Ṣẹ́ rí, respect is true pé respect is reciprocal. Ẹ má bínú pé mo ṣe èbó, pé kó o bọ̀wọ̀ fún mi, lèmi náà fi ṣe kíni, lèmi náà fi bọ̀wọ̀ fún ọ. Ṣé rí ìbọ̀wọ̀ ń gbà míì, a ti rí ọ̀pọ̀lọpọ̀ ilé tó túká nípa pé ìyàwó ò bọ̀wọ̀ fún àwọn ẹbí ọkọ tàbí kò bọ̀wọ̀ fún ìyá ọkọ. Eléyìí kan tẹ̀ máa ń ṣe dáadáa lọ́pọ̀lọpọ̀ bí àwọn ilẹ̀ ibìkan ní orílẹ̀-èdè tá a wà yìí, kí n má dàpọ̀ àwọn èèyàn yẹn torí orí afẹ́fẹ́ la wà. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ mo ti rí bẹ́ẹ̀ tó jẹ́ pé n tó mú wọn túká wà nù. Ṣé wàá rí pápá ń bá rí rẹ̀ ni pé Ọlọ́run tó lọ́jọ́ òní kó máa pèsè fún gbogbo wa. Ṣé rí bí orílẹ̀-èdè dé lónìí, àtijẹ àtimu, tóbìnrin wà lè ní faradà, ilé ó túká. Kò sí bí lè ò ṣe ní túká pẹ̀lú tó ń bẹ níta lénìí. Kó sọ pé ńgbà tí ń lọ láàárọ̀, ọ̀yà 5,000, 1,000, iye kan ló filẹ̀ fún mi lówó oúnjẹ. Kíní kan sí ni kémi àtọmọ wọn jẹ ṣé kan ó dà pé èmi àti ẹ ẹ̀sìn mọ́jẹ̀ ń tẹ̀ àyẹ̀dọ̀ bíi tọ̀wá túká. Mo mọ̀ pé tó ṣe ń bi ilé ọkọ àkọ́kọ́ bá tó sọ fún òun fẹ́ kọ́ míì, yóò tún padà sí nílé ọkọ míì. So Lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí ìdílé wa ó túká. So àwọn nǹkan kéékèèké yìí, so ẹ àwọn ọkùnrin àtàwọn obìnrin tẹ̀ ń wò wá nílé, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kíyèsí àwọn nǹkan yìí. Àwọn nǹkan yìí ó máa ń tú ilé ká ni. Ẹ̀mí gbà pé mo ti dákọ̀ bíi mẹ́rin báyìí sìn. Àìnítẹríba, ká máa jẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìyẹn kẹ̀tẹ́ ń kọ́mọ̀ pọ̀ láàyè òde òní tó fi di pé so ọkùnrin náà tó wá jẹ́ pé ìmí náà wà tó wá jẹ́ pé ọkùnrin náà tó jẹ́ ẹni tó tún máa ń mu ọtí, tó yẹ kó tó wá dénú ilé báyìí, ìjàngbọ̀n ló máa ń dá sílẹ̀ fún ìyàwó, ìgbà lójú ìgbà mú ìgbà kíní kan ni. Tó bá jẹ́ obìnrin tí ò ṣe kíní, tí ò wò pé torí ọmọ ló ṣe ń jìyà, yóò padà wò pé kẹ́ni ọmọ bá sọ mí di kíní kan, kò sí bí ò ṣe ní sá lọ, bí ò ṣe ní gbẹ̀mí rẹ̀ sá. So mo rọ̀ wá, ẹ̀yin tẹ́ ń wò wá nílé, lágbára Ọlọ́run, ilé wa ò ní túká, ilé wa ò ní dàrú. So ẹ jẹ́ ká máa fi sùúrù, ká máa fi bára wa gbé pọ̀, torí àwa ọkọ àtìyàwó rè a expect kí ìwà wa kó papọ̀, ìwà wa ò lè papọ̀, torí ìwọ tó rí lágbájá tó lọ fẹ́ fi sọkọ, torí tàmẹ̀dò tó lọ fẹ́ fi ṣaya, kì í ṣe inú ilé kan náà ti bí yín, kì í sì ṣe bákan náà ṣe tọ́jú yín dàgbà. So sùúrù la gbọ́dọ̀ máa ṣe kíni, la gbọ́dọ̀ máa fi bára wa gbé. Àti rọ́pọ̀lọpọ̀ ilé tó túká nípa ìyẹn kẹ̀tẹ̀ kọ́mọ́lẹ̀ níjọ́ mẹ́ta yìí tá a rí lórí afẹ́fẹ́, tá ní ó tọ́ toothpaste, ó tọ́ bóòlù lè tọ́ toothpaste tó bá hàn ìyàwó ní bóun ṣe máa ń lò lé àwọn nìyẹn. Ọkọ ní àtúntò tó ti pọ̀ ju tó yẹ ká máa lò láti bẹ̀, ìjà ṣẹlẹ̀, tọkọtìyàwó àtúkà. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń fà á, ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹnìkan tílé rẹ̀ fi túká, ó lè máa ń jẹ ni ó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ẹnìkejì tílẹ̀ tiẹ̀ ti túká. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó lè fà, ṣùgbọ́n kókó rẹ̀ ni pé sùúrù. Ìwọ tó bá ti rọ́kùnrin, tó bá ti rí arábìnrin tó sọ pé ó fẹ́ fẹ́, o gbọ́dọ̀ ní sùúrù. Sùúrù, olórin kan kọrin, ó ní sùúrù la fi ṣe kíni, la fi sọkọ obìnrin. So ó lẹ́ni tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. So sùúrù ló jà jù láàrin ọkọ àtìyàwó. Tẹ́ ẹ bá ti ní sùúrù, Yorùbá náà sọ pé ẹnìkan ó jèwúrẹ́, ẹnìkan ó jàgùntàn. So tẹ́nìkan bá ti jẹ́wúrẹ́, tẹ́nìkan ò jàgùntàn, inú ilé yẹn ò lè tò. So ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ single mother, single father ń pọ̀ lénìí. Tẹ́ ẹ bá wá bí ọ̀pọ̀lọpọ̀ wọn léèrè pé kí ló fà á tó fi túká gan, wọn ní rí kókó nǹkan kan sọ. Kò sẹ́nìkan tí ó rí nǹkan sọ pé à ń tó fà á rè, pàtàkì ń tó fà á rè. So àmọ̀ràn tí mo sáfẹ́ gbà wá ni pé kí a máa ní sùúrù, àtọkọ àtìyàwó, ká máa ní sùúrù fúnra wa. Kíkan jẹ́wúrẹ́, kíkan jágùntàn, tí kan bá ń bínú, kó na sùúrù sí i. Ẹ rí i pé ọgbàgbà bẹ́ẹ̀, ilé wa ó mọ̀ sí kíni, yóò máa tò. So mo gbàdúrà fún ẹ̀yin àtọkọ-tìyàwó tẹ́ ń wò mí, ilé yín ò ní túká o. Àtàwa náà, ilé wa ò ní túká. Àti gbogbo àwọn ọ̀rẹ́ wa, gbogbo àwọn aládùúgbò wa, gbogbo àwọn Afẹ́nifẹ́re wa, ilé yín ò ní túká o. Ẹ ṣé púpọ̀. So ẹ máa wo kànnì yìí, ẹ dẹ̀ máa share rẹ̀, ẹ dẹ̀ máa like ẹ̀. Ẹ rí i pé rere lolúwa. Thank you.
Ẹ ṣé gan-an, daddy wa. Ẹ lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Àpèkẹ́ Àdè ọmọ Adéyẹmí. Rere báyìí òun lójú owó rí, rere báyìí òun lójú gbogbo wa máa rí. Ó dàbọ̀.